Ètùtù wa o kò ṣe ìgbà, ètùtù wa kò ṣe ìgbà lọ́dọ̀ o, ètùtù wa kò ṣe ìgbà, ìbà ẹ̀ṣẹ̀ bú, ìbà ẹ̀ṣẹ̀ bú, ìbà.
Bàbá, ó lè jẹ́ tòsí ọ̀dọ̀ tí yín, mi ò gbúrò ẹyẹ kankan mọ̀ pọ́dọ̀ yín sọ́dọ̀ mi ó nà sẹ̀ díẹ̀.
Ọ̀dọ̀ èmi rẹ náà wà jẹ́.
Ìtìjú nìkan kò ní táwa fi ṣọ̀ṣọ́. Kí ni tí ń bá wa jà gan?
Finally, this test done and dusted. Ah.
Ṣé lóòótọ́ ni pé olúkálùkù ló ti yan àyànmọ́ ẹ̀ látọ̀run? Then ṣé lóòótọ́ ni pé a lè padà tún àyànmọ́ wa kọ? Ẹ káàbọ̀ sórí YouTube channel mi. Movie Olèdìran ti jáde like.
Ẹ wá. Ọmọ di wàhálà ọ, ọmọ di wàhálà ọ, ọmọ di wàhálà ọ, wọ́n ti gbóni sọmọ ẹni kákó òrìṣà máa kú èrò wá bí ó dáràn.
Ibi tí
Ọkọ ẹni a máa rí ẹni sùúrù.
Tó ti jẹ́ like tó ti jẹ́ ìjì wọn tó ti jẹ́ nǹkan tó ń ṣe tí wọ́n dẹ̀ ṣe nǹkan tó ń fẹ́, ṣùgbọ́n nǹkan tó ń fọmọ́ ní àyànmọ́ wọn nìyẹn.
Ọ̀bíjáde o.
Anyway, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, like movie yẹn ti wà lórí YouTube, like very very interesting movie. Then àwọn eré àwọn like tó gbàjà wà nínú ẹ̀ dáadáa.
Jésù ọba yìí. Jésù ọba yìí. Mo dáràn.
Ẹ lè rí like ẹ máa Ẹ má lè gbàgbé láti subscribe sórí YouTube channel.
Jésù. Jésù. Kò súnmọ́ mi o.